Ẹ jẹ́ ká gbé sókè.
Happy birthday to you.
Nítorí ọlọ́jọ́ ìbí.
Happy birthday to you.
Evangelist Titus.
Happy birthday to you, Daddy.
Fọlọ́runṣọ́ ó yá náà.
Happy birthday to you.
Happy birthday to you. Bàbá ọmọ. Wọ́n ní ara ẹ̀ dìde, ẹ wá bá mi jó. Ènìyàn mi, ẹ wá bá mi yọ̀. Olúwa àmì ló gbé mi ga sà.
Ará ẹ dìde, ẹ bá mi jó.
Wọ́n ń pe gbogbo wa.
Ènìyàn mi, ẹ bá mi Olúwa mi ló gbé mi ga.
Gbogbo àwa olóríire pátá. Ló gbé wọn ga. Ìjọyà náà. Wọ́n sọ pé nínú ewu gbogbo ó pa wọ́n mọ́. Nínú ewu gbogbo ó mú wọn yè. Kí ló tún yẹ wọ́n bí kò ṣe ọpẹ́? Ọpẹ́ ní tàwọn lọ́jọ́ gbogbo.
Ará ẹ dìde, ẹ bá mi jó.
Ẹ wá bá wa jó náà.
Ènìyàn mi, ẹ bá mi Olúwa mi ló gbé mi ga.
Ẹ wá bá wa yọ̀. Ọmọ wọn ní ìlú péjú mo bá ròde. Èkìtì sanilé fàdà rẹ̀. Evangelist Titus Fọlọ́runṣọ́ Àjàyí ń dúpẹ́ f'Olúwa fọ́ba tó dá sí láti kékeré títí tí wọ́n fi wọ 80 ọdún. Àwọn ọmọ wọn òdòkú mọ́ wọn lójú. Ọpẹ́ ní tàwa lọ́jọ́ gbogbo.
Ará ẹ dìde, ẹ bá mi Ènìyàn mi, ẹ bá Olúwa ló gbé mi ga.
Ẹ jẹ́ ká jọ dúpẹ́ náà. 80 years kì í ṣe kéré mi. Ó Ará o, ẹ wá bá mi jó. Wọ́n ní ará o, ẹ wá bá mi yọ̀. Ará o, ẹ wá bá mi jó náà. Ó tún ti yá o, ẹ wá bá mi yọ̀. 80 ọdún tí mo ti ń bá bọ̀. Mo dúpẹ́ o f'Olúwa o. Ó yá
Ará o, ẹ wá bá mi jó.
Ijó ti yá náà.
Ará o, ẹ wá bá mi yọ̀.
Ẹ wá bá mi yọ̀.
Ará o, ẹ wá bá mi jó.
80 years no be wàsá.
Ará o, ẹ wá bá mi yọ̀.
Ó
80 ọdún tí mo ti ń bá Mo dúpẹ́ o, Olúwa o.
tí mo ti ń bá bọ̀. Bàbá Olúbùnmi Àjàyí ní ó ti yá. Bàbá Olúwayẹmísí Olútókì. Bàbá Olúwarótìmí Àjàyí mi. Bàbá Tọ́pẹ́ Òjò gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kọ̀. Bàbá Fúnmi Láyọ̀ Ìbítóyè. Wọ́n ló ti yá o, kẹ́ wá bá mi yọ̀. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi náà ti dẹni ìgbàgbé. Àánú mo rí gbà tí mo fi wà láyé. A ò fi ọ̀wọ́n, a fi ń dúpẹ́ f'Olúwa. Ìwọ lálábò ilẹ̀ bó ṣe ni o. 80 years kì í ṣe kéré mi. Mo dúpẹ́ o f'Olúwa o.
Ará o, ẹ wá bá mi jó.
Ẹ wá bá mi jó náà.
Ará o, ẹ wá bá mi yọ̀.
Ó yá.
Ará o, ẹ wá bá mi jó. Ará o, ẹ wá bá mi yọ̀.
Ẹ wá bá mi yọ̀.
80 ọdún tí mo ti ń bá bọ̀.
Ah.
Mo dúpẹ́ o, Olúwa o.
Bàbá ọmọ tún sọ wípé ó onídúró mi ẹ ṣeun o. Wọ́n ní onídúró mi ẹ ṣeun púpọ̀. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó dẹ̀ ṣe ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti padà sẹ́yìn. Onídúró mi ẹ ṣeun o.
Onídúró mi ẹ ṣé.
Wọ́n ní ẹ máa ṣe.
Onídúró mi ẹ ṣé.
Evangelist Titus.
Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Fọlọ́runṣọ́ ló ń ṣọpẹ́ lọ́wọ́. Bàbá ọmọ.
Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sùn.
Ti máa sùn.
Onídúró mi ẹ ṣé o.
Evangelist Titus ń dúpẹ́ oore. Fọlọ́runṣọ́ Alájàyí. Fẹ̀mí ẹ tó ṣọdún èyí, àtúnṣọdún tó ń bọ̀ láyé. Happy birthday to you, oh daddy.
Onídúró mi ẹ ṣé.
Ẹ máa máa ṣe.
Onídúró mi ẹ ṣé o.
Ẹ ṣeun.
Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Wọ́n ti máa sọ̀rọ̀. Wọ́n tiẹ̀ ti sá lọ.
Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sùn.
Wọn ò ní dúró.
Onídúró mi ẹ ṣé o.
Daddy, n ó yíyán lógo. N ó yíyán lógo. Ah, ibi tẹ̀sí mi dé. Pé mo lè dé.
Gbọpẹ́ mi nígbà mo wà láyé. Ó bàbá, gbọpẹ́ mi nígbà mo wà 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 láyé o. Ògùn mi ó má lè yìn o. Kábíyèsí, ògùn mi ó má dẹ́kẹ̀lé yìn o. Bàbá Elédùmarè ọba tó tó.
Bàbá gbọpẹ́ mi nígbà mo wà.
Ó yá. Ọlọ́jọ́ ìbí ló ń ṣọpẹ́ lọ́wọ́.
Bàbá gbọpẹ́ mi nígbà mo wà láyé o.
Bàbá Gbọpẹ́ mi o.
Òkú mi ó má lè yìn.
Òkú mi Kò lè yàn, kò lè yàn láíláí.
Òkú mi ó má lè yìn o.
Kábíyèsí
Bàbá.
Ó ní happy birthday